Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin ènìyàn wa nílé lóko àti lẹ́yìn odi. Ṣebí gbogbo wa la kúkú ń gbàdúrà wípé tá a bá ṣiṣẹ́ ṣiṣẹ́, kọ́lọ́run jẹ́ kí arérè oko kó délé. Gbogbo bá a ṣe ń gbìyànjú tá à ń ṣiṣẹ́ ká lè da ènìyàn là ń gbàdúrà kí Ọlọ́run ó dé iṣẹ́ wa ládé. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá kan àti ìṣẹ̀lẹ̀ láabi kan ló ṣẹlẹ̀ láìpẹ́ yìí tí àwọn ènìyàn sì ti bẹ̀rẹ̀ sí ní pín kiri gbogbo orí ẹ̀rọ ayélujára. Kódà gbogbo àwọn tí wọ́n jẹ́ kọrinkọrin tí wọ́n jẹ́ àgbà ọ̀jẹ̀ náà ni wọ́n ti ń fi léde, tí wọ́n sì ti ń kí gbajúgbajà olórin eléyìí tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, tó sì jẹ́ wípé àwọn míì á máa pè ní ìbílẹ̀ tàbí kí àwọn míì ó pè ní ìmọ́lẹ̀. Òun ni ìròyìn tẹ̀ wá lọ́wọ́ wípé arákùnrin yìí ti jáde láyé látàrí bí wọ́n ṣe ń pín àwọn fọ́nrán ìkiri. Bẹ́ẹ̀ ni àwọn míì sì ń sọ ní orí ẹ̀rọ ayélujára wípé kí Ọlọ́run ṣàánú àwọn, kí wọ́n jẹ́ kí àwọn fi kú ní òkìkí, tí àwọn mìíràn sì ń sọ̀rọ̀ yìí wípé arákùnrin yìí ọmọ kékeré ni, kì í ṣe ẹni tó yẹ kí ikú tì mú lọ báyìí. Mohbad ni wọ́n ní ó jẹ́ ẹni ọdún 27, 27 years, òun ni wọ́n pe arákùnrin yìí. Ṣùgbọ́n ó ṣe ń láàánú wípé Mohbad ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra o. Ṣùgbọ́n ẹ máa bá wa ká lọ nígbà bá fi parí fọ́nrán tẹ̀ ń wò lọ́wọ́ yìí, a ó fi ibi tí àwọn tí wọ́n jẹ́ alábàágbé àti ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ti fi fọ́nrán fídíò kan léde nígbà tí wọ́n ti sọ wípé lóòótọ́ òní arákùnrin yìí ti jáde láyé. Ara àwọn gbajúgbajà olórin tí wọ́n ti kí wípé tí ó bá délé kó kílé, bẹ́ẹ̀ tó bá dọ́nà kó béèrè ọ̀nà, kó sinmi ní àyà olùgbàlà, òun náà ni gbajúgbajà olórin tí ó ń jẹ́ Ọlámídé Ayọ̀dèjì tí àwọn ènìyàn mọ̀ sí Ọlámídé Bàdóò. Ó ti fi ojú òpó Instagram ẹ̀, ó ti fi kí. Bákan náà ni Davido náà ti kí wípé kí Ọlọ́run kó bá wọn tẹ̀ sí afẹ́fẹ́ rere. Àwọn kan tiẹ̀ ń gbepò yẹnu wípé ó ní ọmọ ìkókó kan tí ò tí ì ju bí oṣù 5 lọ, pé ikú tí ó pa Mohbad yìí kì í ṣe nǹkan tí ó dáa ní ikú ṣe o. Bákan náà làwọn èèyàn tiẹ̀ tún sọ wípé ikú tó pa Mohbad yìí kì bá mú Young Duu àbí DJ Chicken lọ, wípé ikú tí ó pa arákùnrin yìí kò ṣe é dáadáa pàápàá o. Àwọn kan sì sọ wípé lọ́ọ́ rèé ṣe eré fún àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n ń pè ní wípé ó lọ rèé perform fún àwọn olólùfẹ́ rẹ̀ ní Ìkòròdú. Wọ́n ní ibẹ̀ òun ni wọ́n ti nà ní oògùn, wọ́n sì ní wọ́n nà ní òòka ni o. Ọ̀rọ̀ yìí ló ti wá di gbọ́n mi sí omi òtó ní orí ẹ̀rọ ayélujára. Kí Ọlọ́run kó bá wa fi ọ̀run kó bá wa fi kẹ́ Mohbad ìmọ́lẹ̀ o. Fọ́nrán yìí ló dúró gẹ́gẹ́ bí àrídájú tí àwọn ènìyàn fi gbà wípé lóòótọ́ òun ni ìmọ́lẹ̀ ló ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra o.
Mohbad ah.